Ẹ̀yin èèyàn ilé, èwo lẹ ṣe? Ṣàlàáfíà ni ẹ wà? Merry Christmas to you all. Ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ẹ̀mí wa ṣe púpọ̀ ọdún láyé. 2024 tá a fẹ́ wọ̀ yìí, ọdún ayọ̀ ló máa jẹ́ fẹ́mi àti yín. Gist tèní, wọ́n ní àǹtí wa M, wọ́n ló sunkún o. Wọ́n nítorí pé kábíyèsí wọ́n reject hamper ẹ̀ o. Ẹ jẹ́ ká jọ gbọ́. Ẹ mọ̀ pé time Christmas yìí, wọ́n máa ń gbé oríṣiríṣi ẹ̀bùn wá fún kábíyèsí. Ẹ dẹ̀ mọ̀ pé kábíyèsí lọ bá Queen Naomi ṣe Christmas, so wọn ò sí around. Wọ́n ní bí Láìdé ṣe wá sí palace nìyẹn, wọ́n ló dúró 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 de kábíyèsí. Ẹ jẹ́ ká jọ gbọ́ gist yìí, but ká tó gbọ́, ẹ jẹ́ kí n kí ẹ̀yin ará ilé. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ní tí ẹ̀ ń darapọ̀ mọ́ channel mi, èmi ọmọ yín, mo ṣe Merry Christmas to you all. Ẹ kú ọdún, ẹ kú ìyèdún. Ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé o. Orúkọ mi ni Máṣọ́lá, mo máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist. Mo máa ń sọ̀rọ̀ nípa politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní Nàìjíríà. Ẹ̀yin èèyàn lé, ẹ̀yin tẹ́ bá ti subscribe, ẹ subscribe. Ẹ dẹ̀ tẹ notification bell yín so that a bá ti post any gist, ẹ máa rí. Òkè òkè lọ́lá yín á máa lọ́lá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Gist tèní, wọ́n ní àǹtí wa M sunkún, wọ́n ní kábíyèsí reject hamper ẹ̀ o. Wọ́n ní ìgbà tí wọ́n kó gbogbo àwọn hamper dé, wọ́n ní òun náà gbé tiẹ̀ wá. Wọ́n ní kábíyèsí dúpẹ́ lọ́wọ́ ẹ̀, wọ́n fọwọ́ lé lórí pé o ṣé o, o ṣé o, Mariam, o ṣé o. Wọ́n ní báǹtí wa ṣe rọra lọ báyìí. Wọ́n ní kábíyèsí yá rọra gbé hamper ìyá wa M, wọ́n ya gbé sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n separate ẹ̀. Wọ́n separate ẹ̀ yàtọ̀ kúrò nínú àwọn hamper èèyàn gidi. Wọ́n wá ní kán kó àwọn èyí tó kù lọ sókè. Wọ́n ló wá ń ṣọ́ kábíyèsí. Wọ́n ní Láìdé náà dẹ̀ gbé tiẹ̀ wá. Wọ́n ní ti Láìdé, wọ́n náà gbé lọ sókè. Wọ́n ní bí ìyá wa M bó ṣe bẹ̀rẹ̀ sí í jà nìyẹn o. Tó ní rárá o, kábíyèsí ò ní right o láti má gbé hamper lọ sínú yàrá. Kí ló dé tí kábíyèsí yọ hamper sẹ́yìn? Kí ló dé tí kábíyèsí yọ hamper sẹ́yìn? Wọ́n láǹtí wa bá bẹ̀rẹ̀ wàhálà o. Wọ́n ní àǹtí wa bá bẹ̀rẹ̀ ìjà o. Wípé kábíyèsí ò ní right láti yọ hamper sẹ́yìn o. Wípé ó yẹ kí kábíyèsí gbé hamper lọ ni o. Wọ́n ní kábíyèsí bá ní ó dáa. Ṣé o fi nǹkan sínú hamper ni? Because kí ló wà nínú hamper tó ń pariwo lé lórí? Definitely nǹkan tó fi sínú hamper ni kò sọ. Ẹ̀yin èèyàn lé, ṣé ẹ mọ̀ pé kábíyèsí ti ríran? Wọ́n ti mọrú àwọn èèyàn tí ìyá wa M jẹ́. Wọ́n ti mọ̀ pé àwọn ìyá wa M, wọ́n ń gbèrìn ni. Ẹ̀yin èèyàn lé, kì í ṣe nǹkan kékeré. Wọ́n ló ní kí ló dé tí kábíyèsí máa accept hamper Láìdé tí wọ́n ní accept tòun. Wọ́n ní kábíyèsí ní tẹni táwọn fẹ́ accept làwọn ti accept yẹn, nǹkan tó bá fẹ́ ṣe kó ṣe. Ipa àwọn ò accept hamper ẹ̀, kí ló fi sínú hamper? Ẹ̀yin èèyàn lé, ẹ rí pé ọ̀rọ̀ jánà. Kábíyèsí ti mọ̀ pé ń gbé irin ni. Wọ́n ti mọ̀ pé kò sí nǹkan tẹ́ ẹ lè gbé sílẹ̀, nǹkan kan á ti wọnú ẹ̀. Ẹ̀yin èèyàn, bá a máa ṣe gbọ́ mà nìyẹn o, la ní ká mú wá fún yín. Ẹ̀yin náà mọ bí òun àti Láìdé ṣe jẹ́. Ẹ mọ̀ pé
Ẹ̀yin náà mọ̀ bí relationship wọn ṣe rí, wọ́n close, they are close friends.
Mariam gba kábíyèsí lọ́wọ́ Láìdé ni. Ẹ̀yin mọ̀ pé Láìdé ló ń fẹ́ kábíyèsí tẹ́lẹ̀. Wọ́n wá ní ká introduce Mariam o àsọ̀rẹ́. Wọ́n ní bí Mariam ṣe gbẹ̀yìn lọ nìyẹn tó lọ ń fẹ́ kábíyèsí. Ẹ̀yin èèyàn lé, àtìgbà yẹn òun àti Láìdé náà ti bẹ̀rẹ̀ ìjàkadì, náà ti bẹ̀rẹ̀ ìjà tó yẹ pé wọn kì í fojú kanra wọn. Kábíyèsí sọ fún yín pé kí ló fi sínú hamper tó fi ká ẹ lára báyìí? Wọ́n lè fún àwọn ní hamper 100, àwọn lè fi tọrẹ. So kí ló dé tó tára ẹ̀ ń gbóná báyìí? Àwọn ò gbé hamper wọnú yàrá àwọn. Ẹ mọ̀ bóyá wọ́n ti ṣe síbẹ̀ pé tí kábíyèsí bá ti gbé wọnú yàrá wọn báyìí, kán máa nífẹ̀ẹ́ ni. Kò sí nǹkan tí ìyá wa M ò lè ṣe. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú hamper nìyẹn o. Ẹ̀yin èèyàn lé, ọ̀rọ̀ àǹtí wa M yìí lágbára. Wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ ẹkún nìyẹn o, wípé òun tó ń jẹ́ ìyàwó kábíyèsí, kábíyèsí ò gba hamper òun tí Láìdé náà lọ gbà. Wọ́n ní kábíyèsí ní àwọn làwọn mọ hamper táwọn fẹ́ gbà o.
Wípé kókó rẹ̀ kúrò níwájú àwọn, àwọn ò rojọ́. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí rojọ́ nìyẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí fa wàhálà nìyẹn. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ sọ́rọ̀ ẹ̀ ni pé kábíyèsí ríran dáadáa. Ẹ mọ̀ bóyá wọ́n ti sọ fún kábíyèsí pé kán má gba nǹkan kan lọ́wọ́ Mariam. Ẹ̀yin náà ṣáà ti mọ gbogbo nǹkan tá ti ẹnu ọ̀rọ̀ tá ti wà látijọ́ ẹ̀ lórí ọ̀rọ̀ bí wọ́n ṣe ń gbé ògùn kiri, òun àtolórí Rónkẹ́. Ìtorí ẹ̀ ni kábíyèsí fi reject hamper Mariam o. Kò sí nǹkan míì, allegedly bá ṣe gbọ́ nìyẹn. So Ọlọ́run á máa fìṣọ́ ẹ̀ ṣọ́ kábíyèsí. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú kábíyèsí. Kábíyèsí, ẹ má gba nǹkan lọ́wọ́ Mariam o, nítorí pé ẹ mọ nǹkan tó lè fi sínú ẹ̀. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa o. Kábíyèsí ní láti wà very careful o. Mo ṣe
Compliment of the season.
24 yìí àjọ máa wọ̀ ọ́ ni pẹ̀lú àṣẹ Ọlọ́run Ọba, ìdùnnú ayọ̀ la máa kó wọnú ẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti subscribe, ẹ subscribe o. Kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Òkè ni ọlá yín á máa lọ. Please share this video, like and subscribe. God bless you all.